Ọba tí a rí tó ń rí wa, ọba tó ní wá ní àníkápá láti run orí tí dé ìkànnì ẹsẹ̀, kí ló dé tó jẹ́ pé Ọlọ́run ọba yìí òun ni à ń jọ́sìn fún? Lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan tí wọ́n bá tún jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, ọba tó ga tí ọwọ́ ò tó ọlá rẹ̀, ọba tó ń má parangandan tọwọ́ àbùkù ò lè kàn láíláí, táwọn èèyàn bá tún jọ́sìn fún lẹ́yìn rẹ̀, makhalukun ajiz, ẹ̀dá lòun náà tó sì kagara tí ò ní agbára kankan ara bó ti wulẹ̀ kọ́mọ, kò lè takú ẹ̀ kankan. Irú ẹni bẹ́ẹ̀, la yamliku li nafsihi naf'an wala darra, kò lè ṣe àǹfààní kankan fún ara rẹ̀, bákan náà kò lè kó ìnira kankan bá ara rẹ̀. Ìyẹn ni kí ìkápá ni kó fa àǹfààní wá fún ara rẹ̀, kò ní agbára rẹ̀. Bí ó ṣe ní agbára kó ti ìnira jìnnà sí ara rẹ̀, ká tó wá sọ yìí pé yóò fún yàn láǹfààní àbí yóò fi ìnira yóò fi kan yàn. Tí a bá jọ gbà bẹ́ẹ̀ pé gbogbo ohun tí wọ́n tún ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run pátápátá, ẹ̀dá ni wọ́n, ẹ̀ńtọ́ kágara ni wọ́n. Odò máa gbẹ láwọn àsìkò kan, òòrùn máa yọ, í máa wọ̀ láàrin àsìkò kan, ọmọ èèyàn máa ṣe fìkànfìkàn láàrin àsìkò kan. Bọ́lọ́wọ́n ọba tí ìpalẹ̀ rẹ̀ mọ́ ńlẹ̀, tí gbogbo ohun tí ń jẹ́ igun ara rẹ̀ tí ó sì dẹ̀, tí ó máa wò lójú kan oṣù báyìí, táwọn èèyàn gbàgbé ẹ̀ bí ẹni pé ó ti kú láyé tí ó sì ti kú láyé. Eléyìí kọjá ọba tí ń jẹ́ Allah, ọba tó lágbára ju gbogbo ohun kí wọn lọ. Ẹni tí ó nẹ́tọ̀ọ́ síjọsìn tó yẹ kí gbogbo ayé ọmọ jọ́sìn fún, tí a bá fẹ́ kí ayé ó rójú, tí a bá fẹ́ kí ayé ó túbà, tí a bá fẹ́ kí ayé ó tù kó dáa, òun náà ni ọba Allah, láì ní ìfàǹfà kankan nínú. Kájọ́sìn fọlọ́run ní tààràtààrà láì wá nǹkan míì kún lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, tí gbogbo ẹni tí ń bẹ lórílẹ̀ ayé pátápátá tí wọ́n bá dágunlá síjọsìn Ọlọ́run, tí wọ́n pa ilé Ọlọ́run tí í ṣe mọ́sálásí, tí wọ́n pa tì, tí wọ́n lọ bẹ̀ mọ́, tí wọ́n pa gbogbo ojúpọ̀nà téèyàn fi wojú rí Ọlọ́run ọba Allahu ní o, òun là ń sọ nípa rẹ̀, tí wọ́n pa tì, fa inna Allaha ghaniyyun an kulli khaliqihi. Ọlọ́run ọba Allah, ọba tó rọrọ̀ tayọ gbogbo ẹ̀dá pátápátá ni. Ọlọ́run ò ní bùkátà kankan tó fẹ́ kí ẹ̀dá ọbọ̀ ń gbọ́ lórílẹ̀ àbí ní sánmà. Tí gbogbo ẹ̀dá bá ṣe gírímọ́káì, tí wọ́n lè pampa, tí wọ́n láwọn ò ní jọ́sìn fọba tí ń jẹ́ Allah, gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ ayé pátápátá tó yàtọ̀ séèyàn àtàlùjànnú ń ò ní ẹlòmíì tí wọ́n ń ṣe lọ́kan ṣoṣo ju ọba tó dá wọn lọ. Òun ni wọ́n gbámú ní Ọlọ́run, òun ni wọ́n sì ń jọ́sìn fún. Ewéko ni, atẹ́gùn ni, níta mọ̀ àti níta mọ̀, níta padà mọ̀ àti níta ní mọ̀ táyì kúrò lílé ayé, gbogbo wọn pàtì wal ard wa man indahu, gbogbo ohun tí ń bẹ ní sánmà àtilẹ̀, àtẹ̀dá tí ń jà fikafika tó lóun ò ní jọ́sìn fọlọ́run, tó ní tí wọ́n bá fi orí ìhun tí wọ́n bá fi dólẹ̀ báyìí wọ́n tàkìtì ni. Gbogbo wa pátápátá, ibi tá a wà lórílẹ̀, abẹ́ sánmọ̀ tá a ti ń sẹ̀mí, ọba tó ní kápá ní gbogbo ẹ̀ lánìí tán, òun lọ́ba tí ń jẹ́ Allah. Wa man indahu, àtàwọn tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, òun làwọn màláíkà. La yastakbiruna an ibadatihi, àwọn màláíkà yìí ń ò ṣe gírímákàì rí kúrò níbi ìjọsìn Ọlọ́run, ń ò sì kó súsú níbi ìjọsìn Ọlọ́run ọba àlekè ọlá. Bí ó ṣe wípé wọ́n ń ṣe àfọ̀mọ́ Ọlọ́run lóru nígbà táwa bá sùn, wọ́n ń ṣe àfọ̀mọ́ Ọlọ́run lọ́sàn-án nígbà tí oníkálukú bá dojúkọ iṣẹ́ rẹ̀. Wọn yìí já rárá rárá bó ti wulẹ̀ kọ́ mọ́. Bákan náà wọn yìí sì kó soso. Ọlọ́run ọba Allah ó sọ fún wa nínú Alukur'an, ìyẹn Suratu Tahrim, ayé ẹlẹ́ẹ̀kẹfà, ń sọ ìṣesí àwọn màláíkà tí wọn kì í fìgbà kan ṣe afọ́núfọ́ra àbí ìgbàgbé níbi ìtẹ̀lé tọ́lọ́run ọba àlékè ọlá, bákan náà níbi ìjọsìn Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run sọ pé la ya'suna Allaha ma amarahu, gbogbo ntọ́lọ́run bá pa wọ́n láṣẹ pátápátá, àwọn màláíkà yìí wọn kì í yapa àṣẹ Ọlọ́run. Wa yaf'aluna ma yu'marun, gbogbo ntọ́lọ́run bá sì pa wọ́n láṣẹ rẹ̀, òun ni wọ́n mú ṣẹ. Ọlọ́run fún àwọn ọmọ ẹ̀dá Ádámà, Ọlọ́run fún wa ní àǹfààní tí ò fún àwọn màláíkà. Àwọn màláíkà yìí, wọn kì í jẹun, wọn kì í mu. Bákan náà, wọn yìí níyàwó ká tó ní wọn ó bímọ. Gbogbo ń táwa láǹfààní sí, wọn ò ní àǹfààní sí kankan bẹ́ẹ̀ ara bó ti wulẹ̀ kọ́ ma. Wọn ò mọ nǹkan kan míì lẹ́yìn ọba tí ń jẹ́ Allah. Kí ìdí rẹ̀ kó lè múlẹ̀ dáadáa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith, hadithul Isra, èyí tó gùn ni, èyí tí Anas tí ó gbà wá, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa yìí pé ìgbà tí wọ́n gbé òun gun òkè sánmà lọ, wọ́n gbé òun lọ sí ibì kan tí wọ́n ń pè ní Albaitul Ma'mur, ilé tí kì í dáńgbà kọ̀ọ̀kan, ilé tí máa kún fọ́fọ́fọ́ fún àwọn ènìyàn tí wọn ò ní ẹ̀mí nǹkan míì ju ìjọsìn ọba tí ń jẹ́ Allahu lọ. Ilé yìí ọ̀sẹ̀ńtàrú ilé tí ń bẹ ní orílẹ̀ ayé, èyí tá à ń pè ní Kaaba, ìyẹn ibi tí gbogbo mùsùlùmí máa ń lọ, tí wọ́n ti lọ kọjá yìí, tá a tún ń retí míì kọ́lọ́hún ọba Allah kó jẹ́ kó bá wa lórílẹ̀ ayé, gbogbo àwọn tí sì ń palẹ̀ mọ́ fún kọ́lọ́hún ọba àlekè ọlá kó méròǹgbà wọn sẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wọ́n gbé òun lọ síbẹ̀. Ilé yìí, Ọlọ́run ọba àlekè ọlá ó fi búra ní ìbẹ̀rẹ̀ suratu Tur, tọ́lọ́run ọba àlekè ọlá ti ń sọ pàtàkì ilé tànàbí Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ jíyìn rẹ̀ fún wa yìí. Ànábì sọ fún wa yìí pé wa huwa baytun, ilé kan ní ilé tí òun ń sọ yìí, níbi tí wọ́n gbé òun lọ ní òkè sánmà keje. Tẹ̀túfù bíi malaikatullah, àwọn màláìkà Ọlọ́run wọ́n máa ń rọ kiri ká ilé òun bí àwọn ọmọ ànábì Ádámà bí a ṣe rọ kiri ká Káàbà èyí tó wà ní Makkatal Mukarrama. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ilé yìí, ó ní lójoojúmọ́ 70,000 màláìkà òní máa wọbẹ̀ láti rọ kiri ká ilé òun, láti jọ́sìn fún Ọlọ́run ọba Allah. Tí 70,000 bá wọbẹ̀ lónìí, wọn ò tún ní padà bẹ́ẹ̀ mọ́. Àwọn tòní ti lọ, àwọn míì ni ó tún wá lọ́la, àwọn míì ni ó tún wá lọ́túnla, àwọn míì ni ó tún wá ńjọ́ mẹ́rin. Láwọn màláíkà Ọlọ́run tí wọ́n ń jọ́sìn fọlọ́run. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ kí a jọ fi ojú yàwòrán yí òǹkà tí ń wọ ilé yìí ní ọdún. Ńgbà tí a bá rí 70,000 màláíkà tí ń wọ ilé lójoojúmọ́, ilé Ọlọ́run, tí wọn ò lẹ́mìí nǹkan kan mi, wọn ò lọ béèrè àlékún owó, wọn ò lọ béèrè àlékún ọmọ, wọn ò lọ béèrè àlékún ipò, wọn ò béèrè kan ju wípé wọ́n ń jọ́sìn fún Ọlọ́run máhádọ́ sánpọ́nná láì ní nǹkan kan lẹ́mìí ju ìjọsìn ọba tí ń jẹ́ Allahu lọ. Káwá gbé iye òǹkà yẹn, káwá wò pé báwo ni yóò ṣe jẹ́ lọ́dún. Àwọn ẹni Ọlọ́run, àwọn àfa, wọn ní tí a bá wò á rí i pé ó súnmọ́ 25 million èèyàn àti 620,000 àwọn màláíkà tí ń wọ ilé Ọlọ́run yẹn ní ọdún tó ń jọ́sìn fọlọ́run ọba àlékè ọlá. Iye òǹkà yìí, òǹkà tó tóbi ni, òǹkà tó pọ̀ ni, tó yìí jẹ́ pé wọn ò ní nǹkan kan míì nínú ìjọsìn yìí ju wípé wọ́n dojúkọ bá ti ń jẹ́ Allahu lọ. Eléyìí ń fi yé wa wípé tí gbogbo ayé bá pa pé òun ìjọsìn fọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba àlékè ọlá ọ̀rọ̀ọ̀rọ̀ tayọ gbogbo ẹ̀dá pátápátá, torí pé ìjọsìn wa tí à ń jọ́sìn fọlọ́run ọba àlékè ọlá kò lékún ọlá Ọlọ́run, àìjọsìn fọlọ́run kò dín ọlá ọba tí ń jẹ́ Allahu kù. Àwọn onípò ayé táwọn èèyàn ọba dìbò fún wọn, ó lè sọ ìbò wọn di tí ó fìdí rẹmi, tí tọwọ́ wọn ò ní tẹ ipò tí wọ́n ń wá. Tí wọ́n bá sì dìbò fún wọn, èròǹgbà wọn lè ṣẹ. Tọba tí ń jẹ́ Allahu kele yìí, ọba tó ti ga síwájú kó tó da ayé àti tó wà ń bẹ̀ ni ọ̀ràn yẹn ni ká máa jọ́sìn fọba tí ń jẹ́ Allah. Ọlọ́run wa sọ wọn Suratul Mudaththir, wa ma ya'lamu junuda rabbik illa hu. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun Ọlọ́run, olùjọ́sìn fọlọ́run, olùjuwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fọlọ́run, ẹnìkan kan ò lè mọ̀. Kódà ìdí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìrẹ́ gangan ọ̀mọ́ ẹ̀ńtọ́ mọ̀ náà lọ́ba tó ṣe kí ni o, ọba tó dá yé àti tí ó wà ń bẹ̀. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, innal hayata kullaha, ẹ̀rí ìsẹ̀mí ayé wa èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, láti ibi tí ó ti bẹ̀rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan àti ibi tí ó dópin sí, nǹkan tó fúyẹ́ ni, nǹkan tí àǹfààní tí ò ní àǹfààní kankan nù ni, lókùrúgbà tí ìsẹ̀mí yẹn tí ó bá ní ìbátan sọba tó dá wa. Ọba tó dá wa tá à ń sọ yìí, òun lọ́ba tó ga ju gbogbo ohun tó ga lọ, òun lọ́ba abẹ̀mí gbére, òun lọ́ba tí ètò ògbébélé ń ta sí pé yóò sùn. Ọlọ́run ọba àlekè ọlá Sọ ilé ní àsọyán kí Anabi Muhammad sallallahu alayhi wa sallam kó máa kéde fún gbogbo ayé pé bá a ṣe fẹ́ kó ní kálukú ó lo ìsẹ̀mílẹ̀ tí wọ́n sọ fún wa yìí pé inna salati, irun mi tí mò ń kí, wa nusuki, fífi ẹran mi jọ́sìn tí mò ń fẹ́ràn jọ́sìn, odidi ìsẹ̀mí ayé mi àti kú mi, lillahi rabbil alamin, Ọlọ́run nìkan oṣù ni. Títọ́ Ọlọ́run bá ti yọ kú òun bẹ́ẹ̀, òtún bá ń tẹ́ òfo nìsẹ̀mí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Bó ti wulẹ̀ kó lò tó, kó lọ́gọ́rùn 2 ọdún, kó lò jù bẹ́ẹ̀ lọ, òfò àtò òfòdófò òun nìsẹ̀mí ayé tó ṣe yẹn. Tó wáyé pé tọ́lọ́run ọba àlékè ọlá ó ti yọ kú òun bẹ́ẹ̀, tọ́lọ́run ọba àlékè ọlá òun ní gbogbo sẹ̀mí ayé mi, la sharika lah, ọba tí ò lórogún ni. Wa bidhalika umirtu, báyìí ni wọ́n ṣe pa mí láṣẹ, wa ana awwalul muslimin, tí mo sì ń jẹ́ àkọ́kọ́ ẹni tí ó juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́wọn ọba àlékè ọlá. Eléyìí wà ní Suratul An'am, aya 162 sí 163. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí ó fi rinlẹ̀ fún wa wípé túláàsì ni fún wa kó jẹ́ pé Ọlọ́run la gbọ́dọ̀ jọ́sìn fún, a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì lẹ́yìn ọba tí ń jẹ́ Allah, torí wípé law kana fihima aliha illa Allah lafasadata. Tó bá ṣe wípé àwọn ọlọ́run tó pọ̀ wọ́n ń bẹ lórílẹ̀ àbí wọ́n ń bẹ ní sánmà tó yàtọ̀ sí ọba Allahu tí ìjọsìn tọ́ sí, ilé ayé àti sánmà kì bá ti dojúrú. A lè kéde olùdarí méjì ní Nàìjíríà kí Nàìjíríà má forí sápá, kó má dojúrú, kó má dàrú, kó má lójútùú. Ntí ó padà ṣẹlẹ̀ sí nìyẹn. Torí ìdí eléyìí, olórí kan oṣù náà ni yóò sì wà fúngbà díẹ̀, yóò tún kú òun bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba àlekè ọlá alahayyul qayyum ni, ẹni tẹ́nìkan kan ò lè gbàjọba lọ́wọ́ rẹ̀ ni, ọba agbére ni, ọba tó yẹ pé àwọn tí ń jẹ́ olórí, àwọn tí ń jẹ́ apàṣẹ, àwọn tí ń jẹ́ adarí, òun ni ó fi wọ́n bẹ́ẹ̀, òun ni ó yọ wọ́n kú òun bẹ́ẹ̀, òun ó sì wà ń bẹ̀ lọ gbére. Nígbà tí ò ní sí nǹkan kan mọ́, yóò tún wọn kó ọba tí ń jẹ́ Allahu ni. Ọlọ́run ọba àlekè ọlá yìí, òun lọ́ba tó yẹ kí a máa jọ́sìn fún, torí pé ìjọsìn fọlọ́run ghidha'ul arwah, òun ló ń jẹ ẹ̀mí, òun ni ó jẹ́ kí ẹ̀mí máa kọ́ mọ tí ọmọ làkejì ẹ̀ tó ń gbọ́dọ̀ ṣe fún ní dáadáa. Ọmọnìyàn lórílẹ̀ ayé, jasadun wa ruh, ara bọ́dì àti rúhù ẹ̀mí méjèèjì, ibẹ̀ ni Ọlọ́run ọba àlekè ọlá ló ti gbé ọmọ ènìyàn gúnra wọn. Kò wá ní rọrùn lè ayé bashar fẹ́yìíkéyìí ẹ̀dá ala wajhi il ard lórílẹ̀ tí a wà ń bẹ̀ yìí, an yahya hayatan sawiyya, kó sẹ̀mí ní ìsẹ̀mí tó tọ́tọ́, ìsẹ̀mí tó lálàáfíà, ìsẹ̀mí tó yanjú. Àyàfi kó jẹ́ pé méjèèjì òun ọjọ́ wà pọ̀. Ẹ̀mí ọmọ róúnjẹ tiẹ̀, bára ṣe ń róúnjẹ tiẹ̀, tá à ń jẹ wà, tá à ń jẹ ráìsì, tá à ń fi gírísì para, tá à ń wọṣọ, tá à ń dé fìlà, tá à ń wọ bàtà, tó yẹ kí gbogbo ń tára wá bùkátà sí òun là ń fún un. À ń gun mọ́tò, ó ní èsì inú, à ń kọ́lé, ó ní èsì inú, gbogbo ń tára wá bùkátà sí òun là ń fún un. Ẹ̀mí náà nínú tó wá bùkátà sí tá a gbọ́dọ̀ fún, tá a bá ti fún un, ìsẹ̀mí ayé ọ̀la ayẹ bó ṣe ń la ayé yìí ni. Báwọn yẹn ṣe wà nù payín keke tí gbogbo ẹ̀ ń dojúrú, tó dojúrú mọ́ àwọn tó wà lókè àtàwọn tó wà sálẹ̀ àtàwọn tó wà láàrin, tó dojúrú mọ́ ọ lọ́wọ́, bí ó ṣe máa dojúrú lọ́nu illa yasha Allah. Àfi ká fún ẹ̀mí, ká fóun náà lóúnjẹ tiẹ̀, kò sì lóúnjẹ méjì ju kí á parapọ̀ fún ìjọsìn ọba tí ń jẹ́ Allahu lọ. Tó bá ṣe pé ara nìkan ṣo òun ní ń sẹ̀mí, ibi tá a bára wa yìí òun náà là á bára wa, tá a wá fi odidi ẹ̀mí lẹ̀ tá a fún lóúnjẹ tiẹ̀, ìsẹ̀mí tọ́mọ èèyàn máa ṣe lórílẹ̀ ńgbà náà, hayatu ba'ahim wal hayawanat, ìsẹ̀mí àwọn ẹranko, ìsẹ̀mí àwọn ẹranko òun lèèyàn máa ṣe lórílẹ̀. Ẹranko ò sẹ̀mí nítorí nǹkan kankan ju kí ó jẹ kó sì mú lọ. Ẹranko kò sẹ̀mí nítorí nǹkan kan lórílẹ̀ ju kó jẹ kó sì mú lọ. Táwa náà bá wo ìsẹ̀mí ayé tá à ń ṣe lọ́wọ́ lónìí, olórí àtẹlẹ́mù òǹkálùkù ń sẹ̀mí lórí tí ó tì bẹnu, àtobìnrin tí ó kì mọ́lẹ̀ bá lò pọ̀, àti mọ́tò tí ó gùn, àti ilé tí ó kọ́, gbogbo nǹkan míì lẹ́yìn eléyìí kò sí nǹkan kan tí wọ́n lò rárá bó ti wulẹ̀ kọ́ ma. Wọ́n ń sẹ̀mí nítorí jíjẹ, nítorí mímu, wàtàkàtò, àti nítorí kí wọ́n lè pọ̀ ní dúkìá fakọt lóun nìkan oṣù ni. Torí ìdí eléyìí, Ọlọ́run ọba àlékè ọlá sọnù suratu Muhammad aya 12, Ọlọ́run ní walladhina kafaru, ẹ̀rí àwọn tí wọ́n pa Allahu tì, tí wọ́n jọ́sìn fọlọ́run, tí wọ́n pa ilé Ọlọ́run tòótọ́ tì, tí wọ́n lọ jọ́sìn fọlọ́run ọba àlékè ọlá mẹ́, tí wọ́n ń ṣe ń tó wù wọ́n, yatamata'u, Ọlọ́run ní wọ́n máa gbádùn ìjẹ́ ìmú, wọ́n máa lójútù, àwọn ni wọ́n máa gun mọ́tò, kódà personal jet wọ́n ò ní lórílẹ̀ ayé tí wọ́n fi máa gbé ọmọ wọn àtìyàwó wọn. Àwọn nìsẹ̀mí ayé wọn smooth jù, tẹ́yìn ó rò pé ibẹ̀ gan Ọlọ́run bá àlékè ọlá wà.
Ọlọ́run jíyìn wọn fún wa pé bí wọ́n ṣe lu ayé nù, yatamata'un, wọ́n máa gbádùn, ṣùgbọ́n o wayakuluna kama ta'kulul an'am, wọ́n máa jẹun lórílẹ̀ ayé bẹ́ẹ̀ rán ṣe máa jẹun. Wan naru mathwa lahum, ibi tí wọ́n padà dé sí nígbà wọn bá kú lórílẹ̀ ayé, òun náà jahannama, òun níbi tí ò ní tẹ́ wọn lọ́rùn, òun ní tí ọjà dùn kúrò lẹ́nu wọn pátápátá. Kọ́lọ́wọ́n bá àlekè ọlá kó jẹ́ kí èmi àti yín ká gúnlé ayọ̀ ìjọsìn fún Ọlọ́wọ́n bá àlekè ọlá, kọ́lọ́wọ́n kó fi rọ oníkálukú wa, kọ́lọ́wọ́n kó fi rọ wa lọ́rùn. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Tọ́ ọ̀rọ̀ ni a ti gbọ́ tí wọ́n ti sọ fún wa. Allah subhanahu wa ta'ala sọ pé in takfuru fa inna Allaha ganiyyun ankum. Ọlọ́run ní gbogbo yín bá kọ̀ tẹ́lẹ̀ lọ́lọ́run bá jọ́sìn fún, Ọlọ́run rọrọ̀ kó lọ́dọ̀ yín, Ọlọ́run ò bùkátà sí yín. Nínú hadith al-Qudusi, hadith Abu Dharri, Ọlọ́run tó jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ wípé gbogbo apáta tabalọ́lọ́ nìkan ńlá màá sìn, kò lé nǹkan kan kún nínú Ọlọ́run ọba. Bàbá sì forí ìkòkò sọ̀ọ́dún tá a láàánú jọ́sìn fọlọ́run ọba mọ́, kò dín nǹkan kan kù nínú Ọlọ́run. Ìdí pàtàkì tọ́lọ́run fi dá wa àti ìdí tó fi jẹ́ pé Ọlọ́run ló yẹ ká máa sìn, òun láti gbọ́n. Ọlọ́run bá ní sọ ustaz wa ní ẹ̀san olóore. Fún àǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò ni, ètò yín ètò wa Nurul Islam, oníbà atẹ́gùn wọ làkàdì lọ́wọ́. Ẹ̀rọ tí a máa pè wá sí 08071391132. Naam, ẹ ti wọlé o. Ìyẹn ti lọ o. Ètò yín ètò wa náà ni o, Nurul Islam. Fún àǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò ni. Naam. Naam. Wa aleykum salaam wa rahmatulah. Ẹ jìnnà sí rédíò yín torí Ọlọ́run kálíbà gbádùn ara wa. Ẹ jìnnà sí rédíò yín. Wa aleykum salaam. Naam.
Tí èèyàn bá fẹ́ láti dé mọ́ọ̀sì ní àìpé ò bá lọ sí jẹ̀mọ́ Mọ́ndì tó wá bá wọn lẹ́nu ṣáì.
Naam. Naam. Naam.
Báwo ló ti máa jẹ́ ìwọ̀n láti tán?
Ok. Bàbá, àwọn bọ́ọ̀bà ní fún yín ní ìdáhùn rẹ̀ lẹ́yìn.
Ọlọ́run kẹ́yìn púpọ̀. Àkọ́kọ́, èèyàn lè kí ìṣá ìtàn pẹ̀lú wọn kó wá kí Magrib lẹ́yìn ọ̀rẹ́yìn láì tún dá ìṣá ìpadà, èèyàn báwọn. Àwọn tó bá sọ yìí pé a lè join ìṣá yìí pẹ̀lú yìí pé Magribi ń bẹ ní ọrùn wa, tó ṣe yìí pé rákà wa tí ó jẹ́ mẹ́ta, wọ́n tẹ̀lé ní tí bàbá wa Uthaymin tí wọ́n sọ ni tọ́lá wọn ní àlèṣe bẹ́ẹ̀. Ìwọ̀n súra ìṣá ó yàtọ̀ sí kíni o, ó yàtọ̀ sí ti Magrib, lè dá sí pé kọjá ọ̀tọ̀ọ̀tọ̀ ìlọ́dà. Wallahu alam.
Wa aleykum salaam wa rahmatulah.
Àbúkà iná yín láti Ọ̀ṣunmadé.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Kí ni ìbéèrè yín sọ?
Bẹ́ẹ̀ àkọ́kọ́ sí pé mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé tí ń jẹ́ bídíà fún mi.
Tayyib. Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì òun náà ní pé ká máa rọrùn, ṣé bídíà ni àbí kì í ṣe bídíà?
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ustaz wa Hiskel.
Naam, bisimilahi rahman rahim. N ti ń jẹ́ bídíà ni tí Ọlọ́run ò pa wá láṣẹ rẹ̀, tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ó sì pa wá ní àṣẹ rẹ̀. Gbogbo tó bá ti jẹ́ nǹkan méjèèjì tọ́lọ́run bá lékè ọlọ́run pa wá láṣẹ, bídíà ni. Ẹlẹ́ẹ̀kejì, rírọ̀ irun kì í ṣe tí Islam gbà wá láàyè rẹ̀, àyàfi tó bá jẹ́ yí pé ohun imam kò ká àwọn tí ó ń bẹ lẹ́yìn, ìgbà yẹn tó di túláàsì kí arọ kó lè bàjẹ́ pé wọ́n mọ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Aleykum salaam. Naam.
Wallahu ta'ala a'lam.
Ẹ jọ̀ọ́, tí mosque bá wà ní ìtòsí ilé èèyàn, bó ṣe ilé kan náà o, wọ́n dẹ̀ máa ń gbọ́ clearly tẹ̀ bá ń kírun, tí èèyàn lè join wọn?
Naam. Bàbá wa.
Àwọn tó bá já sí pé ilé yìí ò sí níwájú mọ́ọ̀sì, tó ṣe pé ọwọ́ ẹ̀yìn ló wà, tó ṣe pé ohùn ìmáàmù lèèyàn gbọ́, kì í ṣe ohùn máìkì, torí wọ́n lè múná lọ tí irun ò ní dàrú, èèyàn lè máa fọ́lò. Wọ́n já sí pé ohùn máìkì ní mọ́sálásí ni so, tàbí ọjà sí pé iwájú mọ́sálásí ni ilé wà, kéèyàn máa jọ ìwọ̀n o, kéèyàn lọ fún mọ́sálásí ní.
Naam. Wa aleykum salaam wa rahmatulah.
Èmi náà mo pè padà.
Ọlọ́run sàn yín
Àti ẹ̀sìn ẹ̀ka lọ́wọ́ ń bì ní.
Tayyib.
Wọ́n á fẹ́ ká sọ fún wa pé ṣé bídíà ní kẹ́rọ̀rùn yẹn àbí kìí ṣe bídíà bí Ìsìlámù ọ̀kàgbà aláwọ̀.
Ọlọ́run san yín lẹ́san rí. Kéèyàn ọrọ̀run lẹ́yìn imam àlọ́gbà tó imam ọba ti jákè, tábà bùkátà sí alẹ́ rọ, tábà ti bùkátà sí màkìrú làwọn afá pè.
Tí wọ́n kórìíra fún Ká má dán wò.
Tí wọ́n kórìíra fún wa. Naam. Wa aleykum salam.
Abdulhamid ní láti Muslim.
Naam. Kí ni ìbéèrè yín sà?
Ǹjẹ́ jẹ́ kí ni ìhàwó ní Islam kọ sí èdè Yorùbá kan tó ní òun?
Yọ̀sí kọ́ sí kí ni?
Ǹjẹ́ Yorùbá tó ní òun ní kò tó wo ni?
Yorùbá tí.
Ó ní òbí ni òun tó ń wo ni ìhàwó ní Islam kọ sí.
Ahan, bàbá.
Wọ́n ní Yorùbá tó sọ pé owó, Yorùbá tó sọ pé òǹbí ni kò tó ń wo ni, ìhà wo ni sẹ̀rí àkọsí?
Ìhà tí sẹ̀rí àkọsí, ìhà tó dáa ni. Ṣé ẹni tó re ọmọ tọ́mọ fi wúlò, tó fi jọmọ gidi, tó fi jẹ́ ni Ọlọ́run nga ló ṣiṣẹ́. Ẹni tó bímọ dàálẹ̀ tí ọ̀tọ̀ kò ṣiṣẹ́ kankan. Ìdí èyí táwa rẹ́ nìkan tó bímọ dàálẹ̀ tí ò mójútó, tá a sì rẹ́ nìkan tó yọ ọmọ tó mójútó, tó lẹ́kọ̀ọ́, tó lẹ́sìn, tọ́jú ọmọlúwàbí, òun gan-an ni ó ṣe iṣẹ́. Ńlọbí ní òǹbí ní Yorùbá fi ní òǹbí ní kò tó òrìn ni. Ẹni tó bímọ tó rèé gangan ńlọbí gidi.
Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà kò túmọ̀ sí wípé ká má ṣe dáadáa sóbì ẹni o. Mo rò pé ti òbí ẹni ìbá àmọ́ ṣe mùsùlùmí kó má kírun rí rárá, òbí ẹni ńlòbí ẹni. Àwọn ojúṣe àtàwọn ìwọ̀ta jẹ́ á gbọ́dọ̀ máa pé fún un. Wọ́n lè sọ fún akpẹ́tọ̀ oṣù kan lẹ́yìn oṣù kan tí wọ́n bí ọ níyà rẹ ti gbé ọ jù lẹ́yìn kankan, má fetí eléyìn gbọ́ràn o, kò ṣe dáadáa sí ìyá rẹ. Ìwọ tòbí ọ̀tọ̀, ìwọ tàwọn ọmọ náà ọ̀tọ̀ ni. Báyìí ṣe dáadáa sí ìyá, bẹ́ẹ̀ ńlá ṣe dáadáa sí bàbá. Wọ́n ní kéèdùn báyìí kéèdùn kọ́ pọ̀ sí ń báyìí náà ní ọbẹ̀ oge bí yóò ṣe máa ní alẹ́ tòní òun láti gbọ́ yẹn. Bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid wọ́n bẹ ní orí ètò mọ̀rọ̀pẹ́ tí ń gbóhùn wọn láti àtàrọ̀. Bákan náà tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa Ustad wa Hiskil Hamza. Bákan náà olóòtú ètò Alhaji Imam Abolade Tohir Abolade Imam, ẹni tí ń gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa kétépe nílé Ọpẹ́yẹmí Adéwálé. Abdulrahman Ọlálékan Muhammad Lawal lórúkọ tèmi. Títí ọjọ́ mẹ́jọ, màá sàlámà.